Ramadan Kareem to all my Muslim brothers and sisters out there. May your prayers be answered. And to every single one of you, may God bless you. Now, I don't know what you're going through. I don't know what the situation is, but I just came here to tell you this beautiful day that don't lose hope. Do not give up. Don't let nothing and no one pull you down. You have to get up. Renew your strength. The strength that you need to move is within you. All you have to do is just channel it, channel it, and have faith as you move, as you move, have faith. Believe in yourself, believe in your God, and believe that you can do all things through Him who strengthens you. So if you're a Christian, it's through Christ that strengthens you. If you're a Muslim, it's through Muhammad that strengthens you. Whatever it is that you believe in, do not give up. Because this life, you get to live it once and once only, and it is yours to live. I don't know what your heart desires are. I don't know what your plans are, but do not be afraid to take steps. Do not be afraid to take risks, because you see, there's no successful person out there that has not taken one risk or the other. You have to be bold enough to take risks. Try it. Don't be afraid to move. Don't be afraid to pursue your dreams and your heart desires. Do not be afraid to lose.
Ṣe ṣùtì síbi tó ti ń ké gbogbo ọ̀run ti ṣe kínní ẹ o ti darúgbó ọ̀sán gan lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yóò yàfẹ́ para ẹ̀. Ọlọ́run ní bá mi pẹ́ o, kọ́lọ̀ bá mi wò ẹ́ sàn, kọ́lọ̀ bá mi wò ẹ́. O tún sọ mi ò ní pé òǹkù Àjàlá lọ́ọ́ bẹ́ẹ̀ kò fèmí sínú iṣẹ́. Ọlọ́run ṣe òǹkù Àjàlá ò tí kò wà láàyè. Òǹkù Àjàlá ló bẹ̀ mí lọ́bẹ̀, àbí wọ́n lọ gbé script lọ bá wọn tó bẹ̀ wọ́n kọ́ pè mí kọ́ parí ìjà. Òǹkù Àjàlá bẹ̀ mí ni, wọ́n dẹ̀ wà láyé kọ́ jáde kọ́ wá sòótọ́ ọ̀rọ̀. Lizozo onírọ́, ó pa ṣége irọ́. Ẹjọ́ ẹ má bínú, ẹ̀yin tèmi, ẹjọ́ ẹjọ́ ẹ̀kọ́ sáré sọ eléyìí, ẹ má bínú. Lẹ́yìn eléyìí mi ní ṣe fídíò kankan mọ́. Ó lé mi ní kí wọ́n pè mí láǹtì là ṣe ìjà èmi ṣé ìgbà tọ́lọ̀ máa mú ẹ bí industry àṣẹ tóbi tó yìí àti kẹ́ lára ni pé Fọlá yẹn ló ń bi ẹnu. Ó ní mo kọ bó ṣe ń pin ní account details ẹ̀ sórí page ẹ̀. Jẹ́ kí ló kàn ẹ́ tó bá pin jọ? Mo ní láti understand, ṣé wọ́n ní mọ́ sí Fọlá ni? Kí n tiẹ̀ pẹ̀lú Fọlá? Ìwọ̀n kí ní tiẹ̀ pẹ̀lú Fọlá tí kò lè pin ní account ẹ̀ sórí ìkíní ẹ̀? Tó bá pin èwo ń tiẹ̀? Ṣé wọ́n làwọn èèyàn tó fún lówó? Èwo ń tiẹ̀ ń bẹ́ẹ̀? Ó rẹ̀ gba EFCC lọ kó yá lọ ṣe case kókó gbọ́ evidence àti account details tèmi àti anybody tí jọ ń pín owó. Kòsìmọ́ náà ló fẹnu ara ẹ̀ sọ́n sí pé gbogbo social justice tí mo ṣe o àti ti Fọlá o, nítorí o kí ló pe náà, donation jọ. Mo ní láti rí account. Educated illiterate ní ẹ because olóòkàwé díẹ̀. I'm not too sure about that, but let's accept kò yí ẹ. But baby girl, I didn't want to be your friend because you rassing it. You so rass, I never wanted to be your friend. It had nothing to do with auntie. Kò yí ẹ. Àwí tó oníwò kí ìwò kí come for èèyàn bully èèyàn. Farida tó ń ta cream tó come for nǹkan ẹ́, Harmony Gardens ìbílẹ̀ tó come for nǹkan. Tí ọkọ̀ bá tí wọ́n bá ti ń báyàn jà, gbogbo ẹ̀ tó bá ti súnmọ́ ẹni yẹn, ìyẹn ló máa bá jà tán, torí pé kí ni mọ̀mísí mi ẹ́.
Tó ẹ̀yin èèyàn wa, ẹ̀ mà ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Ìyábọ̀ Òjó tí ó sọ nínú fídíò tí ẹ ṣe wò tán yìí láti bẹ̀rẹ̀ sí dé parí, àti àwọn ọ̀rọ̀ yìí tí ó sọ sí àwọn tí ó ń gbààwẹ̀ lọ́wọ́, àti èyí tó sọ sí òṣèrébìnrin Lizzy Anjorin. Kí ni ohun tí ẹ lérò lórí ọ̀rọ̀ tí arábìnrin yìí tí ó sọ, ẹ̀yin èèyàn wa?
My area mama, my mọ̀mísí ọba ńlá tó pẹ̀tì tẹ̀tì sọ́dún ẹ̀ tó drag mi gbà ẹ̀mí ṣe máa sunkún kiri. Ṣọmọ èèyàn tó drag mi tó wà ní side ọ̀dọ̀ tí èmi ò ṣe máa ké pé wọ́n drag mi, tó máa tẹ̀ ṣe ṣò fún mi gidi gan ni mi ì sunkún.